Ẹ bá tà ń yà yìí, ojú kòrókòró èpo ojú kòrókòró jẹ.
Ẹ bóde, ẹ bóde.
Wọ́n wí bí ó sì rí bẹ́ẹ̀. Tọ́ wọ́n á fi yí ọ wípé kí ilẹ̀ ò tó lanu, wọ́n jẹ́ kó o mọ̀ pé ayé jẹ ayé lọ, èyí jẹ́ èèyàn lọ. Èmi làgbàgùtò sẹ́wì láàyè, ọmọ ẹranko dáná rú, ológìní tí ó sì gbàgbà àgùntàn ni, gbogbo ilé ní ó tají. Ó sì ń bú pẹ̀lú mi, ọ̀ ń sán mi láàsán, èé ṣe ọ́. Bàbá là ní sẹ́kàmá ọmọ ajíwò nígbà, bàbá mi ní agbèrè ọ̀gá ọmọ ọmọ yàrá ọmọ àfọ̀jìgùnú gbárùgbóregbóre ìjó ògùn làyà, kálárúgbó palárúgbó ẹ̀ mọ́, òní là á sọ̀rọ̀ ó lé wa, òní là á kí sására gbàgbó. Kónírèrè ó parẹ́rẹ́, kónírèrè ó parẹ́rẹ́, kẹ́nikẹ́ni mọ́ kò gèrè bàbá mi lọ, wọ́n nítorí kíni wọ́n nítorí kúrúbùsù ìwọ ni tí wọ́n kù tí wọ́n kù, májèlékun mẹ́fà lákò bàbá mi.
Bọ̀dà Débọ̀, mo fẹ́ lọ gbé mi ṣe tuntun.
Wọ́n ní ọmọ àjànàkú yìí yàrá wọn tẹ́yẹ bá bí ìyá ní ìjọ ọjọ́ yín kábíyèsí. Ah, pẹ̀lú bóyá yín ní fi ń sọ̀rọ̀, ó dúró tì í mọ́ ọwọ́ àtàyàtà lọ́wọ́ àlejò láwọn àwọn kọ́rọ́ bọ́ọ̀kì ọ̀rọ̀ ní wọ́n ń jáde lẹ́nu ẹ̀ tí sì sọ̀rọ̀ lúgboyà. Ó tiẹ̀ kọ́ wò pé abọ́ máa ń gbé nǹkan mi ni. Mo ní bàbá yà ń bi léèrè ibi ó ti ráwọn gbólóhùn tí ń pè jáde, ibi ó ti ráwọn ọ̀rọ̀ wọn.
Kábíyèsí àlàyé, ẹ má wulẹ̀ bàkókò ṣòfò, àsìkò ti tó tá ó fi àrẹ̀mọ rúbọ fáwọn irúnmọlẹ̀ tó ń bínú.
Kábíyèsí, mo fẹ́ fi surprise yín ni.
Tó bá jẹ́ pé ìrẹsì ló nílò, ẹ ò bá ti sọ fún mi, n bá ti wá bí ìrẹsì ṣe máa kàn ín lára lọ́hùn, àbí kí n fowó ránṣẹ́ sí ọkọ̀ fi ra ìrẹsì.
Bàbá mi, tí mo mí ìkọ yẹn, àní mo fẹ́ kí dídé mi bá yín lójijì, mo fẹ́ kó yà yín lẹ́nu.
Èso agbára ni.
Ẹ wá sọ pé olódodo kan wà, yóò wá máa sáré,
yóò máa sáré, yóò máa sáré, yóò kàn kó sínú ẹni.
Kọ́rọ́ nígbà tó bá wá kó sínú ẹ̀,
kò ní kú mọ́, kò ní kú mọ́.
Fẹ́rẹ́ bí ẹkùn.
Lọ́gùn ọ̀fẹ́ o.
Fẹ́rẹ́ bí ẹkùn.
Lọ́gùn ọ̀fẹ́ o.
Dákìní burúkú àbójúwò ọkọ̀ yìí dá padà sínú túbú, má jẹ́ kí n rí ní bímọ títí tí wọ́n fi ṣe ètùtù lọ́la. Èkejì rẹ̀ ni wọ́n fi ṣe ètùtù lálẹ́ òní. Dání máa mọ́ sọ́ńdọ̀.
Orí yeye nínú ògùn ta ìṣẹ́ ló pọ̀. Ayé mi o, ìkúnlẹ̀ abiyamọ o, wọ́n ti bẹ́ orí ààrẹ mọ ọba wù mí báyìí.
Kí ló ń tí kẹ̀ǹbẹ̀ fẹ́ tẹ́ oníṣègùn? Àrèkán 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 tó wọ̀lú tó fẹ́rú sọ́ba. Kò sí dènà dè tó ń dènà dè ní o. Kẹ̀ǹbẹ̀ tó lòun ò sògùn ìkà mọ́. Tó fi májèlé rò fọ̀fọ́ mọ́ ìyá ẹ̀ jẹ́. Ẹnìkan nìkan tó lòun ò dá lóru mọ́. Tó sọlé àná rẹ̀ dáhóró. Ẹ̀rù ẹ̀rù rẹ̀ tó bá kẹ̀mbẹ́ sọnù. Ẹni rí ọtí ò sá o, onítòun ti dá rọrùn má bọ̀. Mo bẹ̀rù rẹ̀. Kẹ̀mbẹ́ kì í fòyà, kẹ̀mbẹ́ ìbẹ̀rù ogun. Ẹ bá mi porúkọ rẹ̀ fáyé o. Kẹ̀mbẹ́ sọnù, ìbẹ̀rù bójó. Ẹ̀rù ẹ̀rù kẹ̀mbẹ́ sọnù, kẹ̀mbẹ́ sọnù, ìbẹ̀rù bójó. Ẹ̀rù ẹ̀rù kẹ̀mbẹ́ sọnù.
Anything he wants to do like this, you see the whole zeal. He's very zealous, and he's called into this ministry. There are some people that they are so great to something, but he is called to the ministry and he's really working hard in that ministry. And so he's a goal getter.
Joe's Baba, the producer, actually is a man of mine, a person I like and love. He's very loyal, very gentle and simple.
Producer, as usual, the man is very, very good. Very, very good. He's a very good producer that knows what he wanted and insists on what he wanted. And so also the director complied with him.
Baba is a very wonderful man, very good man of God, minister of the gospel, who God is using and who God will still continue to use. He's a wonderful man, a man who is, fun to be with, someone who is interested in you, interested in your development, in your spiritual growth, your spiritual fulfillment, ministerial fulfillment.
Joe Baba, oh, I love the viewers. I want you to love, like, and equally subscribe to Fejos Baba's TV on YouTube.
Ẹ bá mi porúkọ rẹ̀ fáyé o, kẹ́ńbẹ́ sọnù, ìbẹ̀rù bójó, ẹ̀rù ẹ̀rù kẹ́ńbẹ́.
My name is Femi Adebile, also known as Fejos Baba. I'm using this medium to invite you to the Annual Drama Ministers Impartation Night 2019. It is the fifth edition and it's titled The Power of His Might. It's going to be taking place in Odoru Baptist Church, Ikoyi Road, Ogbomoso, on the 19th of July 2019, from 6:30 p.m. till dawn. The Lord will be using a lot of people to bless us. There are a lot of testimonies we have been recording in the previous editions of this program. Where will you be on the 19th of July 2019? Be at Ogbomoso. You are invited. Thank you very much.